Ọjọ́ kan là á joyin, ìgbà kan lèèyàn jàdù, ọjọ́ kan nìyẹn yóò sùn tí kò ní í jí mọ́ o. Olóyè Jimoh Àtàndá Akínọlá ti jáde láyé o. Ìròyìn àgbọ́sọgbànú gbáà ni o. Bẹ́ẹ̀ ni òṣèré tíátà yìí banújẹ́ gidigidi. Baálẹ̀ ìlú Mọ̀bà, Olóyè Jimoh Àtàndá Akínọlá, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Ọmọ Ọlọ́pẹ́, ti kú o. Lánàá Tọ́sídẹ̀ẹ́ ọjọ́bọ̀ gan ni baálẹ̀ ìlú Mọ̀bà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá baba wọn o. Àìsàn ráńpẹ́ ló ṣe é, ló bá ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn ìpọ́nrí ẹ̀ tí wọ́n ti wá sílé ayé tí wọ́n ti lọ. Ọ̀kan lára àwọn àbúrò gbajúmọ̀ òṣèré tíátà ni Ọmọ́túndé Ògúndìmú ni ọkùnrin baálẹ̀ yìí ṣe o. Bẹ́ẹ̀ lára àwọn ìlú tí ó wà lábẹ́ Ẹ̀gbá náà ni ó jẹ baálẹ̀ lórí, ìyẹn ìlú Mọ̀bà Orílẹ̀. Tá a bá kọjá Àbàfò síwájú lójúnà Èkó sí Ìbàdàn. Ńṣe ni gbajúmọ̀ òṣèré tíátà yìí banújẹ́ gidigidi o látàrí ikú òjijì tó mú àbúrò ẹ̀ lọ. Ọ̀sẹ̀ tó ń bọ̀, ìyẹn Tọ́sídẹ̀ẹ́ gan ni wọ́n yóò ṣe fìdáwù ọkùnrin baálẹ̀ yìí, ẹni tí àwọn èèyàn túmọ̀ sí ìgbà ojúmọ̀ láwùjọ. Bí ọdún mélòó kan sẹ́yìn ni ó ti jẹ baálẹ̀ ìlú Mọ̀bà Orílẹ̀ kí aṣẹ̀dá tó pè é sọ́dọ̀ lánàá òde òní. Àwọn ọmọ, àwọn ìyàwó, ẹbí àti àwọn alábàáṣe ló gbẹ̀yìn Ọmọ Ọlọ́pẹ́ o. Baálẹ̀ ìlú Mọ̀bà Orílẹ̀, kí ọba aláwòrán bí ọba àforíjì kó pàṣẹ rẹ̀, kí adániwálé bá tu ẹbí, ará àti gbogbo ìlú Mọ̀bà Orílẹ̀ nínú o.